Melaye àtàwọn aṣojú ẹgbẹ́ òṣèlú kan bínú jáde níbi tí wọ́n ti ń ka èsì ìdìbò ààrẹ làbújá. Aṣojú ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP), Senator Dino Melaye, ẹlẹgbẹ́ rẹ̀ Emeka àtàwọn aṣojú ẹgbẹ́ òṣèlú míì wọ́n ti fi àìdùnnú wọn hàn sí àwọn kùdìẹ̀kudiẹ àti àìkún ojú òṣùwọ̀n àjọ elétò ìdìbò nínú bí wọ́n ṣe ṣe àkọsílẹ̀ ìbò tí wọ́n ń kà lọ́wọ́ náà, tí wọ́n sì torí èyí bínú jáde ní ibùdó tí wọ́n ti ń ṣírò tí wọ́n sì ń ka èsì ìdìbò ààrẹ. Ṣé tẹ́lẹ̀ ní alága àjọ INEC, Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, ti kéde pé ọjọ́ Ajé, ọjọ́ 27 oṣù kejì yìí làwọn máa tẹ̀síwájú nínú kíka ìbò sí ipò ààrẹ, èyí tí wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ lọ́jọ́ Àìkú, ọjọ́ kejì tí ètò ìdìbò náà wáyé. Àmọ́ bí kíka ìbò náà ṣe ń lọ lọ́wọ́, fatafata ni Dino ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ alága INEC pé kí ni ìdí tí wọn kò fi taari èsì ìbò náà sórí ayélujára gẹ́gẹ́ bí ìlérí tó ṣe fáwọn ọmọ Nàìjíríà. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn aṣojú tó wà ní ìkàlẹ̀ ni wọ́n sọ̀rọ̀ gbè lẹ́yìn Melaye lẹ́yìn. Wọ́n ní kí INEC dá ètò kíka ìbò náà dúró ná, kí wọ́n kọ́kọ́ yanjú ọ̀rọ̀ fífi èsì ìbò ṣọwọ́ sórí ẹ̀rọ ayélujára. Àmọ́ ìbéèrè wọn kò ta létí Mahmood, ó láwọn gbọ́dọ̀ tẹ̀síwájú. Èyí ló mú kí Dino dìde kánmọ́ tó sì fi ìbínú yan bíi ológun kúrò ní gbọ̀ngàn náà. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard.